Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ rí pé mo ti múra, mo ti ṣe tán láti jáde. Mo kàn fẹ́ sáré, just a quick one. Ìgbà tí mo ṣe show ọkùnrin àtobìnrin tí wọ́n jà, tí obìnrin yẹn lọ ń tọkùnrin yẹn ti cheat rí, tó bẹ̀ ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ náà lọ ń tó lọ ń dókòǹtà. After tí mo ṣe show yẹn, títí di bí mo ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn sì ń pè mí láti máa sọ fún mi pé Àǹtí Yinka, ó serve ọkùnrin yẹn right, tit for tat ni. Ìgbà tí obìnrin náà ṣe tiẹ̀, ìgbà tọkùnrin náà ṣe tiẹ̀ ńkọ́? Ọkùnrin obìnrin náà ti ṣe tiẹ̀ pa. Ẹ̀yin tẹ́ ń sọ eléyìí, ẹ̀yin obìnrin tẹ́ ń sọ eléyìí o, kò ọ̀rọ̀ yín ò yé mi. Mi mọ nǹkan tẹ́ fi fi lé ọmọ yín lọ́wọ́ o. Tọmọ yín bá wà nílé ọkọ tó tẹ́ pé ọkọ tó ń tọ́jú ẹ̀, tó ń tọ́jú ilé, tó ń tọ́jú àwọn ọmọ ẹ̀, tó dẹ̀ ṣàṣe, tó tasẹ̀ gẹ̀rẹ̀, tí kò ń ṣọkọ tó ń nà, tó wá tọmọ yín wá gbẹ́jọ́ wá bá yín wípé ọkọ òun lọ cheat ń ta, ó mì pé máa sọ fọmọ tí yín náà pé kóun náà lọ dókòǹta. Ọ̀rọ̀ yín ò yé mi. Àmọ́ ìwọ obìnrin tó bá fẹ́ fi bá ọkùnrin fi gagbága, àbí báwo náà ṣe ń pe ọ̀rọ̀ yẹn, máa ń difficult fún mi láti pè, tó fẹ́ gbé ara ẹ̀, tó fẹ́ lo equal right pẹ̀lú ọkùnrin, ṣé o mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ṣẹ̀ wọlé ọkọ, ọkùnrin máa máa kẹ́ wa lójú kẹ́dẹ́ wa nímú kó tó di pé wọ́n fẹ́ máa gbé wà yọ, bóyá ti ń bí ọmọ. Tó bá ti ń bímọ, mo fẹ́ kó value ara ẹ̀, mo fẹ́ kó survey ara ẹ̀, kó ṣe self appraisal, self survey fúnra ara ẹ̀, kó wo nǹkan tó worth into what, kó wo, kó gbé rẹ sórí grade, bóyá grade one yẹn àbí grade two àbí grade three. Ṣé mọ̀ pé grade one, grade two gan, tó bá tọ́jú ẹ̀ dáadáa, ó sì ṣe é rí. Kó wo ìtọ́jú tó ti fún rẹ, kó gbé rẹ sórí grade, kó tó mọ̀, kó tó gbé ara ẹ sórí equal right pẹ̀lú ọkùnrin. Kó tó gbé rẹ sórí equal right pẹ̀lú ọkùnrin, kọ́kọ́ gbé rẹ sórí scale, kó wo nǹkan tó máa worth in case tó bá lose marriage ẹ, tó bá bọ́ síta, tó bá tiẹ̀ bọ́ta. Torí tí obìnrin bá ti ń gbé rẹ̀ sórí equal right pẹ̀lú ọkùnrin, ó ti wà ní quarter to out of that marriage. Tó bá ti sọ pé nǹkan tọkùnrin ń ṣe o lè ṣe, ó ti wà ní quarter, ó ti wọ your way out nínú marriage yẹn. Tó bá ń sọ pé ọkùnrin dókòtà, torí ẹ̀ náà ìwọ náà máa ṣe, mo kọ́kọ́ fẹ́ kó kọ́kọ́ scale ara ẹ̀ náà, kó kọ́kọ́ bẹ̀rẹ̀ appraisal yẹn láti ibi ìbàdí ẹ̀ sókè. Kí làwọn nǹkan tó máa wò? Kó kọ́kọ́ wò pé nígbà tó wà sísí, nígbà tó ṣẹ̀ délé ọkọ àtìgbà tó ti wọlé, kó wá wo bí irun ẹ̀ ṣe rí. Ṣé irun ẹ̀ ti fálá jẹ níbi? Ṣé irun ẹ̀ ti pa níbi àtàrí orí ẹ̀? Kó appraise rẹ̀ pé bí irun ẹ̀ ṣe rí yẹn, èlò owó olówó náà máa kólé ẹ láìsí wig, láìsí anything, láìsí anything. Kó wo pé ṣé irun ẹ̀ ti fálá. Mo fẹ́ kó value ara ẹ̀. Kó wo pé ṣé ojú ẹ̀, ṣe lè gbé ojú ẹ̀ síta without makeup mọ́. Mo fẹ́ kó gbé value ara ẹ̀ bẹ́ẹ̀. Kó wo pé ṣé ara ẹ̀ ti ń wún jọ, àbí bó sì ṣe wà intact ló ṣe wà intact. Mo fẹ́ kó value ẹ̀ bẹ́ẹ̀. Mo wá fẹ́ kó value ibi ọyàn ẹ̀. Kó wo pé ṣé ọyàn ẹ̀ sì dúró, ṣé irú kókó, ṣé kókó sì wà nínú ọyàn ẹ̀, àbí ọyàn ẹ̀ tó bá gbé sílẹ̀ bá ṣe ló máa sọ̀kalẹ̀ bí ìgbà tí ọ̀gẹ̀dẹ̀ bá dáwọ́lẹ̀ lórí igi. Mo fẹ́ kó value rẹ̀, kó wo bóyá tó bá bọ́ta, o sì máa rí ẹ̀mìyàn béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí lẹ̀ ń tà lórí igbá? Kó tó kọ́kọ́ fi rẹ̀ máa compare ọkùnrin nínú ilé, kó tó kọ́ máa yá àṣà aláṣà tí ò ń ṣe àṣà tiwa o, tó tó máa sọ pé nǹkan tọkùnrin ṣe wàá ṣe, kó mọ̀ wípé torí tó bá ká ẹ, tó bá lé ẹ síta, mo fẹ́ kó value ara ẹ bóyá wọ́n lè kówó lé ẹ tó bá lọ lẹ́yìn ọmọ méjì àbí ọmọ mẹ́ta, tí ò ń ṣe ọkùnrin tó ń fìyà jẹ, tí ò ń ṣe ọkùnrin tí ò jẹ́ kó rí mímí, tí ò ń ṣe ọkùnrin tí ò bẹ tọ́jú ọmọ. Kó wá wo ọyàn ẹ, níbo ló sọ̀kalẹ̀ dé? Ṣé ibi ìbàbá, ibi abẹ́ ọyàn yẹn gangan ni, àbí ó ti sọ̀kalẹ̀ dé àárín ikùn ẹ, àbó ti sọ̀kalẹ̀ dé dodo ẹ? Torí ọyàn tó bá ti sọ̀kalẹ̀ dé dodo, kò ń sí kókó ẹyọ kan bẹ́ẹ̀. Ibi orí ọyàn yẹn gan ṣe ló máa dàbí ìgbà tí straw ń kan omi lórí ibi kókó orí ọyàn yẹn. Gbogbo ọyàn yẹn ó máa ń jọ torí kókó, torí kókó ni. Ṣe mo ọyàn yẹn máa ń jọ látòkè báyìí, ibi á wá fàbọ̀ síbi kókó ń jọ yẹn, ẹ tiẹ̀ kò tiẹ̀ ní smooth rárá. Kó o wo àwọn ọyàn kan wà bẹ́ẹ̀ níbi tí wọ́n ti devalue dé. Kó wo ara ẹ bóyá o ti dé stage yẹn. Tó dẹ tó bá ti dé stage yẹn, wo ara ẹ bóyá ọyàn ẹ sọ̀kalẹ̀ sí débi àárín ikùn ẹ, àbí débi immediately after ibi tí ó yẹ kí kókó ẹ wà. Kó value ara ẹ bẹ́ẹ̀. Kó wá wo ojú òbò ẹ, value ara ẹ dé ibi ojú òbò, ibi ikùn. Ṣùgbọ́n pé tá a bá ti bímọ ń gbà mí, a kì í sábà níkùn. Kó value ara ẹ bóyá ikùn ẹ ti bo ojú òbò ẹ mọ́lẹ̀, bóyá kó tó lè rí ojú òbò ẹ ṣe ló máa pa ikùn, bóyá o ò lè bẹ̀rẹ̀ báyìí. Kó wo ojú òbò ẹ, kó place value yẹn lé ara ẹ pé tó bá bọ̀ tá ń bẹ̀, ṣé wọ́n á lè kówó lé ẹ? Kó wá wo ojú òbò ẹ bóyá level estrogen level yẹn, bóyá ó ṣe high. Tó bá high, òbò á máa sẹ́mi, òbò á máa dán, kò ní sí wrinkle kankan lójú òbò, kò ní sí nǹkan kan. Wàá mọ̀ pé òbò ẹ jẹun yó.
Kó wò ó, kó value ẹ̀ bẹ́ẹ̀, bóyá ó sì ṣe ṣe. Kó wá wò ó, tó bá ti value ẹ̀ débi ìbàdí, débi òbò, kó wá mú láti ìbàdí délẹ̀. Téèyàn bá ti ń dàgbà, tó ti ń accumulate fat níbi orókún ẹ̀, níbi ẹ̀gbẹ́ ẹsẹ̀ ẹ̀ báyìí, ó máa ń wú, tó máa wú síta, á rọra yọ síta. Fat ló máa ń kún bẹ́ẹ̀. Téèyàn bá kí ń ṣe exercise, èèyàn á rí i pé ó wú síta. Kó wò ó pé ṣé you are the type tó bá jókòó tó lè dìde gìrì bíi tìgbà kan mọ́? Ṣé o lè dìde gìrì bíi tìgbà kan mọ́? So kó kọ́kọ́ value ara ẹ kó tó di pé o gbé ara ẹ sí ipò kan náà pẹ̀lú ọkùnrin, pé tí ọkọ mi bá lọ dóbò ń ta tí mo mú, èmi náà máa lọ ṣe tèmi. Tán bá wá mú èmi, ṣé èmi tán bá ní tó bá fà á tí ilé mi bá dàrú, ṣé wọ́n lè kówó lé mi? Ṣé mo lẹ́lòmíì? Ṣé mo sì wà ní déédéé ibi tí wọ́n sì lè kówó lé? Ẹ jẹ́ ká value ara wa bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká gbéra wa sí grade, ká wo grade tá a belong, ká dẹ̀ worú àwọn calibre àwọn èèyàn tó máa bọ̀. Òun ló fi dà pọ̀ ọ̀pọ̀lọpọ̀ á kúrò nílé ọkọ. Àwọn tó máa máa kọnu sí wọn, àwọn tí ẹ worth ni bẹ́ẹ̀ máa sọ pé báwo lè ṣe máa kọnu sí mi. Àwọn tí grade ẹ worth ló wá kọnu sí ẹ. Bá àwọn tí grade ẹ worth, àwọn tó ti àwọn gangan ti value ẹ, àwọn gan ti ṣe assessment lórí ẹ, wọ́n dẹ̀ ti rí pé àwọn worth ẹ náà ṣe wá kọnu sí ẹ. Wọ́n ló gbéra ẹ, ló ń gbéra ẹ gùn kọjá grade yẹn. So ó better, ẹ jẹ́ ká àwọn àṣà burúkú ẹ, ọkùnrin ṣe, èmi náà ṣe. Tí ọkùnrin bá lọ dóbò ń ta, ọkùnrin lè sọ láàrin gbangba pé, "Mo máa lọ dóbò ń ta ni, ọkọ mi máa ní ìyàwó mi máa ṣe, mo máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò máa gbà, ó máa lọ tó, ó máa lọ, ó fi mí lẹ̀." Bó tí ọkùnrin bá lé ẹ síta nítorí pé ó ká ẹ, wọn ò bí pọpọrí pọpọn ẹ, kó sọ wípé ó lọ dóbò ń ta ni, mo wá ka, èmi náà wá lọ dóko tèmi, wá ká mi, wá ní kí n lọ, ó lè sọ láwùjọ. Ọkùnrin á dẹ̀ sọ tiẹ̀. Ṣé wá rí pé gbogbo ọ̀nà lọkùnrin fi jù wá lọ? Ọkùnrin á sọ tiẹ̀, wọn ò bí bàbá ńlá kó obìnrin rẹ̀ kó sọ. Mo sọ fún yín pé ọkùnrin lè dúró sí junction kó ní mo ti dó lágbájá, mo ti dó ilé, mo ti dó ilé. Wọn ò bí obìnrin kan re kó dúró síta kó ní eléyìí ti dó mi, eléyìí ti dó mi, eléyìí ti dó mi. Pẹ̀lú ẹnu àdẹ́mà, àwọn màmá tó ń bá mi sọ̀rọ̀ ń sọ fún mi pé ẹ ó ṣe tit for tat ni. Ẹ má wàásù irú ẹ̀ fọmọ o. Ọmọ tẹ bá wàásù irú ẹ̀ fún, ẹ ń ba ìgbésí ayé ẹ̀ jẹ́ ni. Ẹ ti ń filẹ̀, ẹ ti tọ́jú ẹ lẹ̀ fún ìparun ẹ̀. Mo sọ fún yín wípé mo bá Professor Wande Abímbọ́lá sọ̀rọ̀ lánàá. Ṣé mo kí mo sọ pé mo máa bá wọn sọ̀rọ̀? Mo dẹ̀ béèrè pé ìjọ lódù Ifá kankan tó fìdí ẹ̀ múlẹ̀ wípé ntí torí ọ̀rọ̀ yẹn wà overwhelming fún mi pé ntí ọkùnrin lè ṣe, obìnrin lè ṣe. Wọ́n ní ń da o, kò sí nǹkan tó jọ. Mo ṣe máa gbé wọn wá sórí ètò kan wá bá wa sọ̀rọ̀. Professor Wande Abímbọ́lá, máa gbé wọn wá torí mo ti bá wọn sọ̀rọ̀. Máa gbé wọn wá sórí ètò kan wá bá wa sọ̀rọ̀. Ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá tẹ́ ẹ̀ ń sọ fún mi wípé ẹ nǹkan tó ṣe yẹn ó serve ẹ̀ right, tí ó ṣe rò bí ẹni tó ń kó ọmọ mẹ́ta kúrò nínú ilé ọkọ, tí kò ṣọkọ tó nà, tó jẹ́ ọkọ tó jọ ń tọ́jú ọmọ, ṣe rò pé kò ní regret ẹ̀? Ẹ rò pé bó ṣe dùn nìyẹn? Kò dùn bẹ́ẹ̀, kò dùn bẹ́ẹ̀. Tó bá jọ́kọ tó nà, tó bá jọ́kọ tí ò tọ́jú ọmọ, tó bá jọ́kọ tí ò wà responsible, ó lè ní justification láti kúrò ńbẹ̀. Pé má jẹ́ kí n tàn yín, ẹ lè fi pé ọkùnrin dóbò ń ta kẹ́ fi judge responsibility ọkùnrin o. I'm saying it. O ò lè ti torí pé ọkùnrin dóbò ń ta kò fi judge pé okay, kò wà responsible. Èmi tí mo dẹ̀ fi pé any same person lórí fi lè judge ọkùnrin ni pé, number one, ṣé òun ṣẹ̀tọ́ nínú ilé ẹ̀? Ṣé nǹkan tó ń ṣe níta, ṣé ò gbé wá sínú ilé? Ṣé ò kò dẹ̀ affect mi nínú ilé, kò affect àwọn ọmọ ẹ̀? Ṣé òun respect mi? Ṣé òun fún mi ní right attitude? Ṣé ò dẹ̀ nà mí, ò gbọ́wọ́ sókè nà mí? Kò sí bí ọkùnrin ṣe lè wà responsible tó bá ti gbọ́wọ́ sókè lùyàwó, ó ti dolórí burúkú. I'm telling you. Ṣé kò sí gbogbo yẹn bẹ́ẹ̀? Ó ti tán. But ipe ọkùnrin lọ ṣe nǹkan, kò tiẹ̀ síbi kankan tó yẹ kọkùnrin ṣe ká máa sọ pé àwa náà fẹ́ flex muscle, àwa náà fẹ́ gbéra wa, fẹ́ sọ pé bóyá ọkùnrin ni wá. Ẹ̀yin counselors, ẹ̀yin pastors, mo fi pé ibi tó yẹ kẹ́ concentrate lé lórí nìyẹn. Kẹ́ jẹ́ ká ẹ jẹ́ ká yé mọ̀ bóyá it is written anywhere in the Bible, torí mo ti bèrè lọ́wọ́ àwọn onífá, wọ́n dẹ̀ ní kò sí nínú ìṣẹ̀ṣe. Bóyá it's written anywhere in the Bible or in the Quran pé nǹkan tọkùnrin bá lè ṣe, obìnrin náà lè ṣe, nítorí pé ọkùnrin na ṣẹ̀gẹ̀rẹ̀ síta, obìnrin náà lẹ́tọ̀ọ́ láti ṣe. Ìyẹn fún gbogbo ẹ̀yin màmá wa tẹ́ ẹ ti gba àṣà aláṣà, fún gbogbo ẹ̀yin màmá wa, ibi tó yẹ kéèyàn ti bá ọgbọ́n bẹ̀, tíyàn bá bá àgọ́ bẹ̀, kò dáa.
Kó máa jáde lọ́wọ́ ẹnu obìnrin abiyamọ pé ẹ nǹkan tọkùn obìnrin yẹn ṣe, ó serve ẹ right. Ìgbà tóun náà lọ dóbò ń ta ńkọ́, òun náà lọ dókò ń ta. Ṣé ara obìnrin, ìwọ tó lọ dókò yẹn, ṣé o rò bóyá ọkùnrin ló ń ṣe ni? Nǹkan ẹlẹgẹ́ lọ́lọ́run pé obìnrin náà. Ara wa fúnra ara wa gan, Ọlọ́run ti place value lera wa. Ìmọ̀ràn mi ṣáà ni wípé kó o tó fi ara ẹ compare ọkùnrin, gbé ara ẹ sórí scale, sórí value, pé tó bá tí gbogbo bó ṣe ń ṣe yẹn o, tó bá tiẹ̀ bọ́ta ń lé ọkọ o, ṣó sì ní value? Grade wo ló wà? Ṣé wọ́n lè ṣìkówó lé ẹ? Ṣé o sì máa ríyàn sọ pé pẹ̀lẹ́ o, kí ló ń tà lórí igbá? Àwọn tó fẹ́ ọ̀tọ̀ làwọn tó méjì làwọn tó máa ń wá sórí igbá: àwọn tó wá nájà lásán ṣeré àti àwọn tó fẹ́ rajà. Ọ̀tọ̀ ni kò ráwọn tó wá nájà. Nínú àwọn tó wá rajà ni àwọn tó wá size òbò ẹ wà, tí wọ́n máa dó ẹ dáadáa, tí wọ́n á tún gba owó ẹ̀, tó á fi ẹ́ lẹ̀. Àwọn tó fẹ́ rajà làwọn tó máa dóbò ẹ̀, tó máa dúró. Gbé value lé ẹ bóyá o lè rí yẹn. Anyway, ẹ má gbàgbé ilẹ̀ Dynamics, ó máa close lẹ́nìí. Èní ní end tó máa fi jẹ́ 1 million. Láti lẹ́yìn èní yìí, ó ti di 1.5 million. Ẹ pè Dynamics sórí +2349047797352, àbí kẹ́ pè mí sórí +447404851234. Dynamics, +2349047797352, or èmi, +447404851234. Ẹ má gbàgbé o, mò ń dúró kán bá mi clear ẹrù mi ní o. Gbogbo ẹ̀yin oníbèbè, ẹ má bínú o, mò ń dúró ni o. Wọ́n tún lè ní o, kò sí nǹkan tí mo fẹ́ fi owó olówó ṣe o. Mò ń dúró o, wọ́n pé kán bá mi clear ẹrù mi ni o. Ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá wa, ẹ má ẹ jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. Ẹ má kọ àwọn, ẹ má bá yé àwọn ọmọbìnrin wa jẹ́. Ẹ má fún wọn ní ọpọlọ wípé kẹtì bá yé wọn jẹ́, kẹtì bá mentality wọn jẹ́, kẹtì bá mental state wọn jẹ́, kẹtì bá ọpọlọ wọn jẹ́ kán tó.